Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń o, ẹ sì káàbọ̀ sórí ìkànnì SMC DAO lórí YouTube. Nínú fídíò yìí ni a ó ti máa kọ́ yín bí ẹ sì lè ra Wikicat coin. Bí a bá wo orí CoinGecko, a rí i pé WKC yẹn, Wikicat, wà lórí Gate.io, ó wà lórí PancakeSwap, ó wà lórí LATOKEN, ó wà lórí Epa, ó sì wà lórí DigiFinex. Nínú àwọn fídíò tí ó kọjá, a ti kọ́ yín bí a sì lè lo àwọn exchange yìí, ṣùgbọ́n ní tòní a ó máa kọ́ yín bí ẹ sì lè ra Wikicat lórí LATOKEN. Láì fọ̀tápè, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ ra Wikicat lórí LATOKEN, ẹ lè download LATOKEN lórí Play Store fún ẹ̀yin tẹ́ ń lo Android àti orí App Store fún ẹ̀yin tẹ́ ń lo iPhone. Lẹ́yìn tẹ́ bá ti download ẹ̀ tán, ẹ rí pé ẹ forúkọ sílẹ̀ kí ẹ sì sí. Lẹ́yìn tí ẹ sì sí, ẹ ó bá ara yín ní ojú ewé tí a wà yìí. Láti ra LATOKEN, ẹ ó nílò láti ní USDT, èyí tí ṣe tó dúró gẹ́gẹ́ bí dọ́là, láti lè ṣe eléyìí. Tí ẹ ò bá ní, ẹ lè rà lọ́dọ̀ àwọn alàgàtà àbí kí ẹ rà lórí P2P lórí àwọn exchange tí a ti kọ́ yín sí ẹ̀yìn. Lẹ́yìn tí ẹ bá ti ṣe eléyìí tán, ẹ ti ní àǹfààní láti fi USDT yín ra Wikicat. Fún bí àpẹẹrẹ, mo ní $3.5 ní orí wallet mi, èyí tí wọ́n fi máa ra Wikicat. Láti lè ṣe eléyìí, a ó gbọ́ lórí trade àti dé ojú ewé tí a ti ra Wikicat náà. Ẹ rí, oríṣiríṣi nǹkan ni ó wà ní ibí. Láti lè wá Wikicat jáde, a gbọ́ lórí bí search tó wà lókè yẹn, a ó tẹ Wikicat. Lẹ́yìn tí a bá ti rí, yóò gbé wa wá síbí. Mo ṣe eléyìí fún àǹfààní ẹ̀yin tí ẹ kò tíì ní ní ibẹ̀ tẹ́lẹ̀. Lẹ́yìn tí ẹ bá ti rí, a ní oríṣiríṣi order níbí. A ní limit order, a ní market order. Èyí tí a lè lò láti lè fi ra Wikicat. Tó bá jẹ́ pé limit order ni a mú, èyí yóò fún wa ní àǹfààní láti ra Wikicat ní iye owó tí ó wù wá. Ìyẹn ni pé fún bí àpẹẹrẹ, bí wọ́n bá ń tà ní múrí 5 báyìí tí a kò fẹ́ rà múrí 5, bóyá a fẹ́ kó dín ní múrí 5 kí a tó rà, limit order ó fún wa ní àǹfààní láti lè ṣe bẹ́ẹ̀. Tá a bá fẹ́ lò, a ó gbọ́wọ́ lórí limit order náà. Lẹ́yìn tí a bá ti gbọ́wọ́ lé, a ó tẹ iye USDT tí a fẹ́ lò nínú USDT tí a ní. Lẹ́yìn tí a bá ti tẹ̀ tán, a ó, tó bá jẹ́ pé gbogbo ẹ̀ la fẹ́ lò, a ó gbọ́wọ́ lé 100%. Lẹ́yìn ìgbà náà, a ó gbọ́ lórí buy Wikicat, tí ó sì máa dúró de kí owó Wikicat kí ó já sí iye tí a ti fẹ́ rà. Ṣùgbọ́n níbi eléyìí, tá a bá mú market order, market order yóò fún wa ní àǹfààní láti rà á ní iye tí wọ́n bá ń tà lọ́wọ́lọ́wọ́ tí à ń ṣe ìdúnàdúrà náà. Lẹ́yìn tí a bá ti mú market, a ó tẹ iye tí a fẹ́ fi rà. Fún bí àpẹẹrẹ, bóyá a fẹ́ fi gbogbo ẹ̀ rà, ìyẹn 100%. Lẹ́yìn tí a bá ti mú 100% tán, a ó gbọ́ lórí buy Wikicat. Lẹ́yìn tí a bá ti gbọ́ lé, yóò gbé wá sí ibà, yóò confirm and buy. A ó gbọ́ lé bí confirm and buy yẹn. Lẹ́yìn tí a bá ti gbọ́ wọlé, a ó sì máa dúró dè kí ó ṣe ìdúnàdúrà náà bẹ́ẹ̀ gẹ́gẹ́. Tí ó bá ti ṣe tán, a ó rí Wikicat náà ní bí wallet wa. Gbogbo èyí tí ó ń gbé wá sísàlẹ̀, òun polówó ọjà. Àìrí, ó ní order placed. Ẹ sì gbé Wikicat wá nísàlẹ̀. Àwọn tó wà nísàlẹ̀ yẹn, ẹ má kọbi ara sí, nítorí pé ìpolówó ọjà lásán ni ó wà ní ìsàlẹ̀ yẹn. Èyí tí ó ṣe pàtàkì òun ni pé a ti ra Wikicat náà. Láti lè wá hàn bóyá ó ti débẹ̀, a ó wá síbi my wallet, ìyẹn níbi wallet tí Wikicat tí a ti ní àwọn coin wa, my asset. Ẹ má bínú, a ó gbọ́ lórí my asset. Lẹ́yìn tí a bá ti gbọ́ lórí my asset tán, a ó wá Wikicat jáde kí a ṣe àwárí bí bóyá ó ti wà ní ibẹ̀ àbí kò tíì sí níbẹ̀. Lẹ́yìn tí ó bá ti wà níbẹ̀, tí a ti rí gẹ́gẹ́ bí a ṣe rà, bóyá ó ní 1 million ní ara ni tí a sì bá níbẹ̀, ó túmọ̀ sí pé ó ti ṣe ìdúnàdúrà náà tán. Bákan náà, tí ẹ bá fẹ́ ta, ojú ewé tí ẹ wà náà sì rí, ẹ ó gbọ́ lórí ibi sell, ẹ ó dẹ̀ tẹ iye tí ẹ fẹ́ bá tà ní ibi Wikicat náà, tí ẹ ó sì gbọ́ lórí sell Wikicat. Lẹ́yìn tí ẹ bá ti gbọ́ lé, yóò ta gẹ́gẹ́ tí ó sì ṣe pàṣípààrọ̀ Wikicat yín sí bóyá USDT ní ẹ tà sí. Ẹ má gbàgbé láti subscribe sórí channel wa, kí ẹ bá wa like fídíò yìí. Bákan náà, tí ẹ bá ní ìbéèrè, ẹ bá fi sí abẹ́ fídíò yìí tí a ó sì dá yín lóhùn. Ẹ má gbàgbé láti fetíléko fún àwọn fídíò míì. Ẹ ṣé púpọ̀.